Sefanáyà orí kìíní. Ọ̀rọ̀ Olúwa tí ó tọ Sefanáyà wá, ọmọ Kúsì, ọmọ Gedaliah, ọmọ Amariah, ọmọ Hesekiah, lé ọjọ́ Josiah ọmọ Amoni ọba Juda. Ọjọ́ ìdájọ́ Ọlọ́run. Olúwa wí pé, èmi ó mú gbogbo nǹkan kúrò lórí ilẹ̀ náà pátápátá. Èmi ó mú ènìyàn àti ẹranko kúrò. Èmi ó mú ẹyẹ ojú ọ̀run kúrò, àti ẹja inú òkun, àti ohun ìdìgbòlù pẹ̀lú àwọn ènìyàn búburú. Èmi ó ké ènìyàn kúrò lórí ilẹ̀, ni Olúwa wí. Èmi ó na ọwọ́ mi pẹ̀lú sórí Júdà àti sórí gbogbo ará Jerúsálẹ́mù. Èmi ó sì ké ìyókù Baálì kúrò níhìn-ín yìí, àti orúkọ Kemarimu pẹ̀lú àwọn àlùfáà àti àwọn tí ń sin ogun ọ̀run lórí òrùlé, àwọn tí ń sìn tí fi Olúwa búra, tí sì fi Malkomu búra, àti àwọn ẹni tí ó yí padà kúrò lọ́dọ̀ Olúwa, àti àwọn ẹni tí kò tí ì wá Olúwa, bẹ́ẹ̀ ni wọn kò sì béèrè rẹ̀. Pa ẹnu rẹ mọ́ níwájú Olúwa Ọlọ́run, nítorí tí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀. Nítorí Olúwa ti pèsè ẹbọ kan sílẹ̀, ó sì ti ya àwọn alápèjẹ rẹ̀ sí mímọ́. Yóò sì ṣe lé ọjọ́ ẹbọ Olúwa tí èmi ó bẹ àwọn olórí wò, àti àwọn ọmọ ọba, àti gbogbo irú àwọn tí ó ń wọ àjèjì aṣọ. Lé ọjọ́ náà gan lèmi ó bẹ gbogbo àwọn tí ń folé ìloro wò pẹ̀lú, tí ń fi ìwà ipá ohun ẹ̀tàn kún ilé Olúwa wọn. Yóò sì ṣe lé ọjọ́ náà, lé Olúwa wí, ohùn ẹkún kan yóò ti ìhà bodè ẹja wá, àti híhu láti ìhà kejì wá, àti ìró ńlá láti òkè kéékèèké wọn nì wá. Hu, ẹ̀yin ará Máktẹ́sì, nítorí pé gbogbo èèyàn oníṣòwò lé a ti ké lulẹ̀, gbogbo àwọn ẹni tí ó ru fàdákà lé a ké kúrò. Yóò sì ṣe lé àkókò náà lé èmi ó fi fìtílà wá Jerúsálẹ́mù kiri, èmi ó sì bẹ àwọn ènìyàn tí ó sílẹ̀ sínú gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ wọn wò, àwọn tí ń wí lé ọkàn wọn pé, Olúwa kì yóò ṣe rere, bẹ́ẹ̀ ni kì yóò ṣe búburú. Nítorí náà ogun wọn ó di ìkógun, àti ilẹ̀ wọn yóò di ahoro. Wọn ó kọ́ ilé pẹ̀lú, ṣùgbọ́n wọn kì yóò gbé inú rẹ̀. Wọn ó sì gbin ọgbà àjàrà, ṣùgbọ́n wọn kì yóò mu ọtí wáìnì nínú rẹ̀. Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀, ó kù sí dẹ̀dẹ̀, ó sì yára kánkán, àní ohùn ọjọ́ Olúwa. Alágbára ọkùnrin yóò sunkún kíkorò níbẹ̀. Ọjọ́ náà ọjọ́ ìbínú ni, ọjọ́ ìyọnu àti ìpọ́njú, ọjọ́ òfo àti ìdahoro, ọjọ́ òkùnkùn ọtí òkúdù, ọjọ́ kùkù àti òkùnkùn biribiri, ọjọ́ ìpè àti ìdágìrì sí ìlú olódi wọn nì àti sí ìsọ́ gíga wọn nì. Èmi ó mú ìpọ́njú wá bá ìyàn tí wọn ó máa rìn bí afọ́jú, nítorí wọ́n ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Ẹ̀jẹ̀ wọn ni a ó sì tú jáde bí ekuru, àti ẹran ara wọn bí ìgbẹ́. Fàdákà wọn àti wúrà wọn kì yóò lè gbà wọ́n lé ọjọ́ ìbínú Olúwa. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ náà ni a ó fi iná ìjowú rẹ̀ parun, nítorí òun ó fi ìyára mú gbogbo àwọn tí ń gbé ilẹ̀ náà kúrò. Sefanáyà orí kejì. Ìpè sí ìrònúpìwàdà. Ẹ kó ara yín jọ pọ̀, àní ẹ kó jọ pọ̀, orílẹ̀-èdè tí kò náání, kí a tó pa àṣẹ náà, kí ọjọ́ náà tó kọjá bí ìyàngbò, kí gbígbóná ìbínú Olúwa tó dé bá yín, kí ọjọ́ ìbínú Olúwa kí ó tó dé bá yín. Ẹ wá Olúwa, gbogbo ẹ̀yin ọlọ́kàn tútù ayé, tí í ṣe ìdájọ́ rẹ̀. Ẹ wá òdodo, ẹ wá ìwà pẹ̀lẹ́, bóyá ó pa yín mọ́ lé ọjọ́ ìbínú Olúwa. Ìparun tí yóò dé bá àwọn ìlú tí wọ́n yí Ísírẹ́lì ká. Nítorí pé a ó kọ Gásà sílẹ̀, Aṣkeloni yóò sì di ahoro, wọn ó sì lé Aṣdodu jáde ní ọ̀sán gangan, a ó sì fa Ekronu tu kúrò. Ègbé ni fún àwọn ẹni tí gbé agbègbè òkun, orílẹ̀-èdè àwọn ará Kérétì. Ọ̀rọ̀ Olúwa dojúkọ yín, ìwọ Kénáánì, ilẹ̀ àwọn ará Filistia. Èmi ó tilẹ̀ pa ọ́ run, tí ẹnìkan kì yóò gbé ibẹ̀ mọ́. Agbègbè òkun yóò sì jẹ́ ibùjókòó àti àgọ́ fún àwọn olùṣọ́ àgùntàn, àti agbo fún agbo ẹran. Agbègbè náà yóò wà fún ìyókù ilé Júdà.
Wọn ó sì jẹ lé orí wọn. Ní ilẹ̀ Aṣkelónì wọn nì ni wọn ó dùbúlẹ̀ ní àṣálẹ́. Nítorí Olúwa Ọlọ́run wọn yóò bẹ̀ wọ́n wò, yóò sì yí ìgbèkùn wọn padà kúrò. Èmi ti gbọ́ ẹ̀gàn Móábù àti ẹlẹ́yà àwọn ọmọ Ámónì, nípa èyí tí wọ́n ti kẹ́gàn àwọn ènìyàn mi, tí wọ́n sì ti gbé ara wọn ga sí agbègbè wọn. Nítorí náà bí èmi ti wà, lé Olúwa àwọn ọmọ ogun wí, Ọlọ́run Ísírẹ́lì, dájúdájú Móábù yóò dàbí Sódómù, àti àwọn ọmọ Ámónì bíi Gòmórà, bíi títan wèrèpè, àti bí ihò iyọ̀, àti ìdahoro títí láé. Ìyókù àwọn ènìyàn mi ó kó wọn, ìyókù àwọn orílẹ̀-èdè mi yóò sì jogún wọn. Èyí ni ó ní nítorí ìgbéraga wọn, nítorí pé wọ́n ti kẹ́gàn, wọ́n sì ti gbé ara wọn ga sí èèyàn Olúwa àwọn ọmọ ogun. Olúwa yóò jẹ́ ìbẹ̀rù fún wọn, nítorí òun ó mú kí gbogbo òrìṣà ilẹ̀ ayé kí ó rù. Èèyàn yóò sì máa sìn ín, olúkúlùkù láti ipò rẹ̀ wá, àní gbogbo erékùṣù àwọn kèfèrí. Ẹ̀yin ará Etiópíà pẹ̀lú, a ó fi idà mi pa yín. Òun ó sì na ọwọ́ rẹ̀ sí ìhà àríwá, yóò sì pa Asiria run, yóò sì sọ Nínéfè di ahoro àti di gbígbẹ bí aginjù. Agbo ẹran yóò sì dùbúlẹ̀ ní àárín rẹ̀, gbogbo ẹranko àwọn orílẹ̀-èdè, àti ẹyẹ òfù, àti ẹyẹ òfù, àti ọ̀rẹ̀ yóò máa gbé àtẹ́rígbà rẹ̀. Ohùn wọn yóò kọrin ní ojú fèrèsé, ìdahoro yóò wà nínú ìloro, nítorí tí òun ó ṣí iṣẹ́ Kedari sílẹ̀. Èyí ni ìlú aláyọ̀ náà tí ó jókòó láì náání, tí ó wí lé ọkàn rẹ̀ pé, èmi ni, kò sì sí ẹnìkan tí ń bẹ lẹ́yìn mi. Òun wà ti ṣe di ahoro báyìí, ibùgbé fún àwọn ẹranko láti dùbúlẹ̀ sí. Olúkúlùkù ẹni tí ó bá kọjá lọ́dọ̀ rẹ̀ yóò pòṣé, yóò sì mì ọwọ́ rẹ̀. Sefanáyà orí kẹta. Ẹ̀ṣẹ̀ Jerúsálẹ́mù àti ìràpadà rẹ̀. Ègbé ni fún ọlọ̀tẹ̀ àti aláìmọ́, fún ìlú aninilára nì. Òun kò fetí sí ohùn náà, òun kò gba ẹ̀kọ́, òun kò gbẹ́kẹ̀lé Olúwa, òun kò súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run rẹ̀. Àwọn olórí rẹ̀ tí ó wà láàrin rẹ̀ kìnnìún tí ń ké ramúramù ni wọ́n. Àwọn onídàájọ́ rẹ̀ ìkookò àṣálẹ́ ni wọ́n, wọn kò sán egungun títí di òwúrọ̀. Àwọn wòlíì rẹ̀ gbéraga, wọ́n sì jẹ́ ẹlẹ́tàn èèyàn. Àwọn àlùfáà rẹ̀ ti ba ibi mímọ́ jẹ́, wọ́n ti rú òfin. Olúwa ni olóòótọ́ láàrin rẹ, kì yóò ṣe búburú. Lí òrò òwúrọ̀ li ó mú ìdájọ́ rẹ wá sí ìmọ́lẹ̀. Kì í tàsé, ṣùgbọ́n àwọn aláìṣòótọ́ kò mọ ìtìjú. Mo ti ké àwọn orílẹ̀-èdè kúrò, ilé gíga wọn dahoro, mo sọ ìta wọn di òfo, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá ìhà bẹ̀. A pa ìlú wọn nì run, tó bẹ́ẹ̀ tí kò sí èèyàn kan, tí kò sí ẹnìkan tí ń gbé ibẹ̀. Èmi wí pé, lóòótọ́ ìwọ ó bẹ̀rù mi, ìwọ ó gba ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni a kì bá ti ké ibùjókòó wọn kúrò. Bí ó ti wù kí mo jẹ wọ́n níyà tó, ṣùgbọ́n wọ́n dìde ní kùtùkùtù, wọ́n bà gbogbo iṣẹ́ wọn jẹ́. Nítorí náà ẹ dúró dè mí, ni Olúwa wí, títí di ọjọ́ náà tí èmi ó dìde sí ohùn ọdẹ. Nítorí ìpinnu mi ni láti kó àwọn orílẹ̀-èdè jọ, kí èmi kí ó lè kó àwọn ilẹ̀ ọba jọ, láti da ìrunú mi sí orí wọn, àní gbogbo ìbínú mi gbígbóná. Nítorí a ó fi iná owú mi jẹ gbogbo ayé run. Nítorí nígbà náà ni èmi ó yí èdè mímọ́ sí àwọn ènìyàn, kí gbogbo wọn kí ó lè máa pe orúkọ Olúwa, láti fi ọkàn kan sìn ín. Láti òkè odò Etiópíà àwọn ẹlẹ́bẹ̀ mi, àní ọmọbìnrin àfínkà mi, yóò mú ọrẹ mi wá. Ní ọjọ́ náà ni ìwọ kì yóò tijú nítorí gbogbo ìṣe rẹ, nínú èyí tí ìwọ ti dẹ́ṣẹ̀ sí mi. Nítorí nígbà náà lé èmi ó mú àwọn tí ń yọ̀ nínú ìgbéraga rẹ kúrò láàrin rẹ. Ìwọ kì yóò sì gbéraga mọ́ lí òkè mímọ́ mi. Èmi ó fi àwọn òtòṣì àti tálákà èèyàn sílẹ̀ pẹ̀lú láàrin rẹ, o ó sì gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Àwọn ìyókù Ísírẹ́lì kì yóò hùwà ibi, bẹ́ẹ̀ ni wọn kì yóò sọ̀rọ̀ èké, bẹ́ẹ̀ ni a kì yóò rí ahọ́n àrékérekè lé ẹnu wọn. Ṣùgbọ́n wọn ó jẹun, wọn ó sì dùbúlẹ̀, ẹnìkan kì yóò sì dẹ́rù bà wọ́n. Orin ayọ̀.
Kọrin, ìwọ ọmọbìnrin Síónì, kígbe, ìwọ Ísírẹ́lì, fi gbogbo ọkàn yọ̀, kí inú rẹ kí ó sì dùn, ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù. Olúwa ti mú ìdájọ́ rẹ wọ̀n-ọn-nì kúrò, ó ti ti ọ̀tá rẹ jáde. Ọba Ísírẹ́lì, àní Olúwa ń bẹ láàrin rẹ, ìwọ kì yóò sì rí ibi mọ́. Ní ọjọ́ náà ni a ó wí fún Jerúsálẹ́mù pé, ìwọ má bẹ̀rù, àti fún Síónì pé, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀. Olúwa Ọlọ́run rẹ lé agbára lé àárín rẹ, yóò gbani là, yóò yọ̀ lé orí rẹ fún ayọ̀, yóò sinmi nínú ìfẹ́ rẹ̀, yóò fi orin yọ̀ lé orí rẹ. Èmi ó kó àwọn tí ó banújẹ́ fún àjọ mímọ́ jọ, àwọn tí ó jẹ́ tìrẹ, fún àwọn tí ẹ̀gàn rẹ̀ já sí ẹ̀rù. Kíyèsí, nígbà náà ni èmi ó ṣe àwọn tí ń pọ́n ọ lé ojú. Èmi ó gba àtìró là, èmi ó sì sa ẹni tí ó lé ọ jáde jọ. Èmi ó sì sọ wọ́n di ẹni ìyìn àti olókìkí ní gbogbo ilẹ̀ tí a ti gàn wọ́n. Nígbà náà ni èmi ó mú yín padà wá, àní ní àkókò náà ni èmi ó ṣà yín jọ. Nítorí èmi ó fi orúkọ àti ìyìn fún yín láàrin gbogbo èèyàn àgbáyé, nígbà tí èmi ó yí ìgbèkùn yín padà lé ojú yín, lé Olúwa wí.